Ẹ kú ojúmọ́. Mo kí gbogbo mùmùní òdodo pé ẹ kú iṣẹ́ ládá. Mo kí onígbàgbọ́, mo dẹ̀ kí gbogbo àwọn bàbá wa tó dúró nínú ẹ̀sìn àbáláyé. Mo kí gbogbo orí adé ilẹ̀ Yorùbá. Mo kókùnrin, mo kóbìnrin, mo kí gbogbo abiyamọ. Àánú Ọlọ́run àtòrí Ọlọ́run pẹ̀lú àlàáfíà Ọlọ́run ọ̀gá ògo yóò máa bá gbogbo yín gbé. Lẹ́ẹ̀kan sí, mo tún kí àwọn bàbá wa látòrí bàbá mi Ọ̀jájá Onírìṣà, olórí ọba, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí ọba Kéèta, mo kí ọba Ọ̀gíní, mo kí ọwọ́ Ajérò, mo kólúpọ̀tì bàmí Èwí Adó, Òṣèmàwé Tòǹdó, Déjì ti Àkúrẹ́, Akúdélé Olúbàdàn. Mo kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátápátá. Kì í ṣe pé ẹ̀yin bàbá wa ò lè bá wa sọ̀rọ̀ ká gbọ́. Ẹ má bínú, ooru ló dé ní ò jẹ́ kí n wọṣọ ìgẹ́sà sí bíi. Wọ́n ní ọmọ tí bàbá ẹ̀ bá bá wí tó ń warun kì yóò parun lójijì ni. Àwa ò fẹ́ parun. Yóò bá dẹ̀ wípé káwífún ni kátó dání, wọ́n ní àgbà ìjàkadì ni. Olójẹ́ ń pe táìtù ọ̀rọ̀ mi ti àárọ̀ yìí, torí mo mọ̀ pé mi ò gbọ́n. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin lọ́lọ́gbọ́n, ń tá a bá lọ́wọ́ yín náà là ń ṣe. Àṣìṣe àwọn bàbá wa ìgbàanì ládìde fún pé ádà wọ́n mọ̀, wọn ò mọ̀, làwárí wípé kò bójúmu lénìí pé ìran Yorùbá ò gbẹdọ̀ máa gbé báyìí lọ la fi dìde. Ẹ̀yin bàbá wa náà lẹ tí ó di mímọ̀ fún wa wípé iṣẹ́ pàtàkì, ohun pàtàkì, ìmúlò pàtàkì tí orúkọ ń ṣe nínú ayé ọmọ ènìyàn, let me say nínú ayé ọmọ Yorùbá. Màá pàtàkì kékeré kan tí bàbá mi pa fún mi nígbà tí ẹ mọ̀ lẹ́kìtì wa ń bíbà yìí, tá a bá ti jẹyìn alẹ́ tán, àwọn bàbá wa jókòó, wá wá mú tàn balẹ̀, àwa máa kọ́gbọ́n bẹ̀, ètò yẹ ká fi rẹ́rìn, àá fi rẹ́rìn. Tá bá wá sọ̀tọ̀ yẹn tó wá ní ẹ fi sọ́wọ́ òsì kẹ́ má bàa fi jẹun ni. Pàtàkì orúkọ nínú ayé ọmọ Yorùbá, pàtàkì orúkọ nínú ìdílé kọ̀ọ̀kan tí ènìyàn ti jáde, pàtàkì orúkọ nínú ìrìn àjò ọmọ ẹ̀dá. Ṣé ẹ mọ̀ pé ó ti kó inú Yorùbá bẹ́ẹ̀ yẹn, nínú ìrìn àjò ọmọ ẹ̀dá nínú ayé tá a wà yìí, orúkọ ṣe pàtàkì. Lé ẹbí rí oníkálukú tó bá wá láti lé ọgbọ́n, láti lé ìmọ̀, láti lé òye, ló fi máa ń dáàbò bò orúkọ ẹ̀. Ẹ jẹ́ kémi bẹ̀rẹ̀. Nígbà tí èmi gbéra torí ọ̀fẹ́ àti lọ sí Èkó tó yọjú, that is 89, it is 89 or 88, 89. Lọ́dọ̀ wa ń bíbá, Èkó dàbí London wa ni, ó dàbí Amẹ́ríkà. Èkó dàbí Amẹ́ríkà, Ìbàdàn dàbí London. Tẹ́ bá ti sọ fún ẹ pé òun lọ sẹ́kọ̀ọ́ lọ́la o, ọ̀túnla lòun lọ sẹ́kọ̀ọ́, látijọ́ tó bá ti sọ fún ẹ, tẹ́ break news yẹn fún ẹ nígbà yẹn lọ́n, kò sórun mọ́, torí body ara sì wà lẹ́kìtì ń bíbà yìí. Ẹ̀jìn ẹ̀gẹ́ ti ṣe kí ni, ó ti wà lẹ́kọ̀ọ́. Ìyá mi Bùnmi Adélékè, àgbàrá yìí fokòtò ìrí ayé yín ò ní fòyín ru. Mo rántí ọjọ́ tí èmi gbéra tí mò ń lọ sẹ́kọ̀ọ́.
Ọmọ aládé Rasheed Yẹmí Àgbàrá Ìfokòtò, gbogbo yín pátápátá, ẹ má bá mi pè yín wọlé. Ire ayé yìí ò ní fòyín ru, orúkọ yín ò ní bàjẹ́. Kò sórun mọ́. Èmi máa gbéra lọ́jọ́ Friday. Wọ́n ti sọ fún mi lọ́jọ́ Wednesday. Mo wá imagine bọ́dà wa kẹ́dẹ̀ ti fi Èkó, ó ti fi gbé wa mára, tó ti fi gbà nǹkan lọ́wọ́ wa. Omi méjì wà lẹ́kọ̀ọ́ tí máa ń sọ̀rọ̀, tí máa ń bára wọn ṣe meeting, tí gbogbo ènìyàn máa pé wò wọ́n. Èmi náà wọ́n wò pé èmi náà fẹ́ lọ mú omi yẹn, omi òkú, omi ọ̀sà. Nígbà tó kú ọ̀la tí à ń lọ ní ọwọ́ déédéé, officers tẹ́wọ́gbọ́lá ọ̀lànà lẹ́ẹ̀ma tẹ́wọ́gbà. Àgbàrá ìfokòtò, ìrí ayé yìí ò ní fòyín ru. Ẹ bá mi pe àwọn èèyàn wọlé. Pàtàkì orúkọ nínú ayé ọmọ Yorùbá, pàtàkì orúkọ nínú ìdílé tá a ti jáde wá, iṣẹ́ tí orúkọ ń ṣe nínú ìgbédìde ènìyàn àti ìgbéṣubú ènìyàn. Màmá mi wá pè mí jókòó nígbà tá a jẹun alẹ́ tán. Ìgbà yẹn lọ́hùn-ún, àwọn ìyá wa máa pè wá, wọ́n á warí wa mára. Ẹni bá moríkì ẹ̀ wá kí oríkì ẹ̀ kárí. Ọmọ Ògún, ọmọ abẹ, ọmọ amúlà mẹ́tàlá wáṣẹ̀yẹ, ọmọ ayótù yamọ̀rì Ògún bọ̀, ọmọ gbá, ọmọ ìkòkò bàbá àṣẹsùn. Ọjà ni mo bá relé ni mo kèwí lọ́nà, wọ́n kì mí lọ, orí mi wú, mo dì mọ́mọ́ mi, mo dì mọ́mọ́ mi, mo ké, mo ké, oríire lọ fẹ́ lọ ṣe. Bàbá mi pè mí dání, mo gbé mi dání, fà mí mọ́ra. Àwọn méjèèjì wá mú mi jókòó sáàárín. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń kó ọ̀rọ̀ yẹn sí mi lórí pé pẹ̀lẹ́, Èkó ló ń lọ yìí, rántí ọmọ ẹni tí òun ṣe o, kó o dẹ̀ rántí ilé tó ti jáde wá. Ṣé orí Èkó tó ń lọ yìí, ìgbésẹ̀ tó máa gbé tó máa fi mú ìbànújẹ́ wọnú ilé, má gbé o. Ìgbésẹ̀ tó máa gbé tó máa fi borúkọ ẹbí yìí jẹ́, please don't do it. Bàbá mi wá sọ wípé orúkọ tó ń jẹ́ yìí, òun bá lọ́wọ́ bàbá bàbá òun ní orúkọ náà ò bàjẹ́. Má jẹ́ kórúkọ yìí ó bàjẹ́ látòrí ẹ o, torí wọ́n mọ̀ pé èmi náà stubborn díẹ̀. Wọ́n mọ orú ọmọ tán bí mo dẹ̀ àgà. Ibi tí wọ́n bá ní kí gbẹ́gbẹ́ mi má gbé, ibẹ̀ ló ń gbé. Ibi tí wọ́n bá ní kí tẹ̀tẹ̀ mi má tẹ̀, ibẹ̀ ló ń tẹ̀. Orúkọ yìí ò gbẹ́dọ̀ bàjẹ́ o, kò gbẹ́dọ̀ bàjẹ́ látòrí ẹ. Bàbá mi wá ní orúkọ títí ẹ gẹ́gẹ́gẹ́gẹ́ tó tá a sọ ẹ́, orúkọ ẹbí ni mo sọ fún ẹ yẹ pé kò gbẹ́dọ̀ bàjẹ́ látòrí ẹ o. Orúkọ yìí mo gbó bàbá mi ní pé òun délé ayé bá ní. Bàbá mi awo Fájìmí Adékúnlé Fáwuyì, ewé ọmọ jẹ́. Gbogbo ohun tẹ́ bá ti dáwọ́lé, adániwáyé yóò máa bá yín ṣe. Iṣẹ́ tó ti parí ní ọmọ wa ní ọmọ wọ ọ̀dọ̀ yín. Àgbàrá yìí fòkòtò, ìrì ayé yín ò ní fòyín ru. Bàbá mi wá sọ fún mi pé orúkọ ti tèmi gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tá a sọ ẹ́, má jẹ́ korúkọ yẹn ó bàjẹ́ o. Ó ní torúkọ yẹn bá ti bàjẹ́, rántí pé o bá bímọ, wọn á máa sọ pé o mọ ọmọ olè mà ló ń lọ yẹ, lágbájá lágbájá, ọmọ lágbájá lágbájá nìyẹn tó jalè ńgbà kan lọ́hùn. Ó ní o ti kó àbàwọ́n bá àwọn ọmọ ẹ lọ́jọ́ ọ̀la ni. Ó ní tá a bá dẹ́ni bí àwọn ọmọ yẹn fẹ́, wọ́n fẹ́ gun òkè gíga kan pé ọmọ olè mà ní bàbá ẹ, olè lu bàbá ẹ já, ah, bàbá ẹ gbéwìrì ni, ah, bàbá ẹ ó ń gúngò ṣeré ni, ah, bàbá ẹ ó ń pààyàn bí ẹni pẹjẹ, bí ẹni pẹran lóko ni. Ó ní number one, àbàwọ́n burúkú ni mo lolúwa ẹ ti gbé bá àwọn ọmọ ẹ lára. Pàtàkì orúkọ Orúkọ ṣe pàtàkì. Inú mi dùn, àwọn bàbá onímọ̀ ti wà lórí, wọ́n ti wà lórí ètò. Àwọn Fájìmí, ó máa ní odù Ifá tí wọ́n fi ń gbé orúkọ lẹ́yìn. Orúkọ ṣe pàtàkì. Nígbà tẹ́mi náà dẹ́kọ̀ọ́ lóòótọ́, mo ya tara mi lóòótọ́, ṣùgbọ́n nígbà tí n bá ti fẹ́ kọjá àgèrè, tí n fẹ́ kọjá àyè mi, kọjá ààlà, màá wá rántí orúkọ yẹn pé ah, ohun tí bàbá mi sọ fún mi rèé. Mo ń ṣiṣẹ́ níbìkan ní Ìkẹjà. Àwọn tájọ wà ń bẹ̀, àjọ wọ́n jọ àjọ ń plan pé a fẹ́ ṣe kankan. Ó kù gẹ́gẹ́rẹ́ ká dẹ́wọ́lé kíní yẹn. Mo wá jáde síta, mo wá rántí ọ̀rọ̀ tí bàbá àti ìyá mi sọ pé ẹ́, ohun tó kọ́kọ́ wá sọ́kàn mi rèé. Ohun tá à ń ṣe tó bá bù pé awo wa lọ lu kí wá kó wa sójú rí tẹlifíṣàn, kí máa ní kí lórúkọ ẹ, dárúkọ ẹ, kí wá dárúkọ mi pé number one, ìrònú ti tèmi ló máa pa ìyá mi, òun ló máa pa bàbá mi. Mo borúkọ ara mi jẹ́, mo borúkọ ẹbí jẹ́. Ibi tí mo ti ń ronú yẹn ní ọjọ́ yẹn, mi wọlé kó bàtà mi ń bẹ̀ tí mo ti sá dànù. Ẹni bá mọ pàtàkì tí orúkọ jẹ́ ní àwùjọ. Bàbá mi Èsíkẹ́lì ọmọ aláṣẹ, thank you for yesterday. Àmọ́ra wa pẹ́, àmọ́ra wa pẹ́. Orí lẹ́ ń kọ, orí òní kọ yín, ẹ̀yin lẹ́ máa kọrin àkọlà, àkọkọ́lé, àkọlówó, àkọdé ẹ̀ kọ́dá Amẹ́ríkà lọ́dọ̀ ambassador àgbàrá yìí fòkòtò ìrí ayé yìí ò ní fòyí. Ọmọ aláṣẹ, àṣẹ yìí Ọlọ́run ọmọ fi sí yín lẹ́nu. Ẹni bá mọ pàtàkì tí orúkọ jẹ́ nínú ayé ènìyàn kò ní kó yán orúkọ kéré. Orúkọ dàbí identity ènìyàn. Tẹ́nìyàn bá hùwà burúkú, tó bá ní à lágbájá ló ṣe nǹkan báyìí, tí wọn ò bá mọ̀, tó bá ní pé ó mọ lágbájá, tó dárúkọ ẹ̀, ah, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. A ti rí àwọn tó lórúkọ ní ilẹ̀ Yorùbá lénìí tó jẹ́ wípé ìwà tán wù, ìwà burúkú táwọn bàbá wọn wù, táwọn ìyá wọn wù, ó dí ọ̀nà mọ́ àwọn ọmọ wọn. Bẹ́ẹ̀ ládẹ ní la rí àwọn ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá lénìí tó jẹ́ pé ìwà rere tó wù, tẹ́ bá gbọ́ orúkọ lọ ọlágbájá, for example, ọmọ ìkan gbòógì nínú olóṣèlú, mo confirm olóṣèlú ilẹ̀ Yorùbá, nígbà tó wá sí Èkìtì ń bíbà yìí, everybody want to see him láti lọ kí kákà fọwọ́ kan ọmọ bàbá wa bàbá báyìí, ọmọ bàbá, torí pé orúkọ rere tí bàbá ẹ̀ ti fi ilẹ̀ ni. A dẹ̀ rí ẹni tó jẹ́ wípé èèyàn rẹ ni, bọ̀tí ayé borúkọ ẹ̀ jẹ́. Àbàwọ́n tí ayé fi sí orúkọ yẹn dè ní àwọn ọmọ ẹ̀ ń jìyà ẹ̀, òun gán jìyà ẹ̀ kó tó kúrò láyé. Ọba kan wà, bàbá mi ló pàtàkì yẹn fún mi o, nítorí mo sọ fún yín pé mo sún má gbà, mo rìn má gbà. Ọba ní jagunjagun dẹ̀ ní lóòótọ́. Lójú ogun ló ti rí arẹwà ọmọbìnrin. Ah, ẹ má pa o, ẹ má pa o, kò dẹ̀ sí tó burú bẹ́ẹ̀ tí kábíyèsí bá rí ẹrúbìnrin lójú ogun tó wù tó fẹ́ lọ́nà tó tọ́. Ojú ogun náà ní bàbá ló bọ́ sí kọ́nà ibì kan, ló na pọ́nrán síta ibi tí bàbá ti ṣe kéréwà kéréwà. Àwọn aráàlú rí, kábíyèsí, èyí yóò tọ́ sí yín. Wo ibi tó bá ba lọ́ba ti lò ó. Nígbà tó dọjọ́ ọ̀la, ọ̀la tí mò ń sọ kì í ṣe ọjọ́ tó tẹ̀lé. Orúkọ yẹn ni bàbá mi ni wọ́n fi ń júwe orúkọ ìdílé ọba yẹn dì ní ilẹ̀ Yorùbá. Orúkọ yẹn, ẹ má gbàgbé, wọ́n á ní ọmọ alíní, ọmọ Òyelùsì. Mi ìrẹ́ni àwọn family Òyelùsì ò lè jáde síta lórí kẹjáde síta pé àwa ni family Òyelùsì tó ń jalè, tàbí àwa ni family Aníní, torí pé orúkọ yẹn ti bàjẹ́.
Àwọn ọba kan wà tó jẹ́ wípé ohun tí ò yẹ kó jẹ ó jẹ. Ìdílé wọn dè ní wọn ò jẹ́ kẹ́jọba nínú ìlú wọn mọ́. Wọn ní bàbá wọn, nígbà tí bàbá wọn jẹ ọba lágbájá, ọmọ lágbájá ní ìdílé báyìí báyìí, nígbà tí bàbá wọn jẹ, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ sí ìlú, ìwà báyìí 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 ló wù. Ìdí nìyẹn tí wọn ò fi jọba ní ìdílé wọn mọ́. Ènìyàn máa ń fi orúkọ àti ìwà gba ògo ìdílé ẹ̀ dànù. Pàtàkì tí orúkọ ṣe nínú ayé ènìyàn, àwọn olóyìnbó ní pé orúkọ wa ní identity wa. Orúkọ wa, bí 20 ènìyàn bá dúró, orúkọ yẹn náà máa fi pè tá máa fi yọwọ́ sọ̀tọ̀ọ̀tọ̀. Ibi tí mò ń lọ rèé, ẹ̀yin kábíyèsí wa, Fúlàní la fẹ́ gbógun tì. Àwọn tó gbógun tì ilẹ̀ wa la fẹ́ gbógun tì. Àwọn tó sọ wípé ìpín Yorùbá tí adániwáyé pé máa ń Yorùbá, Yorùbá ò ní jèrè ẹ̀ la fẹ́ gbógun tì. Brother mi Azeez Shakiru Azeez, ẹ kú òǹgbẹ àgbàrá yìí fòkòtò, ire ayé yìí ò ní fòyírú. Adéníyì Adéjùbrí, àgbàrá yìí fòkòtò, ire ayé yìí ò ní fòyírú. Brother mi Kẹ́hìndé Babátúndé, mo ní àgbàrá yìí fòkòtò, ire ayé yìí ò ní fòyírú. Ìṣọ̀lá Ọlásùnkànmí Ìmọ́lẹ̀ Ayọ̀, àgbàrá yìí fòkòtò, ire ayé yìí ò ní fòyírú. Àwo Yẹjọ́ Adéníjì Mustapha, ire ayé yìí ò ní fòyírú torí àgbàrá yìí fòkòtò. Bàríjẹ́, àgbàrá yìí fòkòtò, ire ayé yìí ò ní fòyírú. Gbogbo wa la mọ̀ pàtàkì orúkọ. Olóṣèlú kan wà lẹ́kìtì, tẹ́ bá dárúkọ Akin Ọmọborí Owó, 99% ọmọ Èkìtì ló máa ṣe ó wùwà rẹ o nígbà kan o, bírí tó yí padà, orúkọ yẹn bàjẹ́. Ká má wá sọ pé ẹni tó wùwà rẹ táyé fẹ́ borúkọ ẹ̀ jẹ́. Yorùbá wà nínú ìpọ́njú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé Fúlàní la fẹ́ bá jà. Bàbá mi Kẹ́hìndé Àgbẹ̀tọ́mọdé, Àgbẹ̀tọ́mọdé, yóò dára fún yín. Abíọ́dún Yọ̀mí, àgbàrá yìí fòkòtò, ilé ayé yóò ní fòyín ru. Ààrẹ Ọ̀nà Kakanfò la kọ́kọ́ lọ pè pé olórí ogun ilẹ̀ Yorùbá, because èmi máa ń sọ, ẹni tó bá pera rẹ̀ ní ọmọ Yorùbá tó lóun ó ṣe member, you may not participate in meeting OPC, Oòduà People's Congress, but assuming you are a Yorùbá tó dẹ̀ tó pé ọmọ Odùduwà tó ń dáhùn, you are a member of OPC. Baba Gani, Ààrẹ Ọ̀nà Kakanfò, deny us. Gani Adams mọ pàtàkì oyè tó ń gbé dání, bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ní oyè fashion ni. Aláàfin Ọ̀yọ́ àná ti modernize ẹ̀ fine. Tèmi Fẹ́mi, gbogbo yín bẹ́ẹ̀ ṣe wọlé, àgbàrá yìí fòkòtò, ìrí ayé yìí ò ní fòyín ru. Ẹni tá a lọ bá tó gbà wá, mo ń sọ, mo fi gbogbo ara sọ, ìgbà tí Sunday Ìgbòho jáde síta, tí Sunday Ìgbòho ò bá jáde síta, millions of Yorùbá ní Fúlàní á ti pa. Bóyá ní ìgbà Buhari, ilẹ̀ Yorùbá ti di títí wọn tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá tí Fúlàní take over, wọn ti take over ọ̀dọ̀ wa mí báyìí. Èrè ìdí tèmi Fẹ́mi Àjọrè á dára fún yín. Ayọ̀túndé Ogunadé, ṣé Ogunadé ti pọ̀ tí ní? Èrè ìdí tí Buhari ò fi fojú re wo Sunday Ìgbòho nìyẹn, torí ó rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bíi pé mission òun, àrà tó ń fẹ́ fi Yorùbá dá, Sunday Ìgbòho ni ò jẹ́ kó rí fi dá. Sunday Ìgbòho dìde gẹ́gẹ́ bí olóore ilẹ̀ Yorùbá, títẹrú tọmọ, oyún inú tó wà nú Adékànbí Abíọ́dún, agbára ìfokòtò ìrí ayé yìí ò ní fòyín ru. Oyún inú gan mọ̀ pé yes, ìgbà tí Sunday Ìgbòho dìde, tí ò bá dìde, rẹ́rẹ́ òrùn ní ilẹ̀ Yorùbá. Ó dẹ̀ ń bẹ̀rẹ̀ àníyàn yẹn lọ, torí ọ̀rọ̀ Yorùbá, Nàìjíríà gọọmẹ̀ntì gbógun tì í.
Torí ọ̀rọ̀ Yorùbá, wọ́n sọ Sunday Ìgbòho ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ ní Kútọ́nù. Ọ̀pọ̀ tiẹ̀ sọ wípé ó fọ fẹ́ǹsì ni, ọ̀pọ̀ ni ó ti dá lẹ́sẹ̀, ọ̀pọ̀ ni ó ti ní kidney problem. Ó gba gbogbo ẹ̀ mọ́ra torí ọ̀rọ̀ Yorùbá. Wọn ò mú Sunday Ìgbòho nítorí pé ó ṣe fraud, torí àmọ́ àwọn tó tẹ́ bá dárúkọ Adé Bẹ́ndẹ̀ lẹ́nìí, wọ́n á ní international 419, àbí bẹ́ẹ̀ kọ́? Àmẹ́yẹ àwọn tó ti fi wà wọn, tó ti fi borúkọ wọn jẹ́. Ṣùgbọ́n ẹni tó fi ìwà ẹ̀ tó fi tú orúkọ ẹ̀ ṣe, tó fi gbá, tó fi mú orúkọ ìdílé ẹ̀, orúkọ ìlú ẹ̀, tó fi mú níyì, táwọn kan bá tàbùkù orúkọ yẹn, ó yẹ kí àwa kan lè dìde pé no. Yorùbá wípé olóore ò gbẹ́dọ̀ kú sípò kà. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń sọ̀rọ̀. Mo láyọ̀ láti sọ fún yín pé àwọn ọba ò ṣe mítì kankan. Ohun tó dẹ̀ yẹ kí àwọn bàbá wa ṣe, àwọn orí adé kan ṣe, ní pé títọ́ tẹ̀yàn méjì bá jà, tó bá rí pé àwọ̀ bẹ̀rẹ̀, ẹ má jà, ẹ má jà, ẹ patírí ẹ̀ nítùbí ìnùbí. Ohun tí àwọn bàbá yẹn ṣe nìyẹn. Kì í ṣe pé wọ́n pe Sunday Ìgbòho, kì í ṣe pé wọ́n pe Gani Adams, wọ́n pè wọ́n papọ̀. No, àwọn bàbá yẹn wò pé bó ṣe ń lọ, Fúlàní, ogun Fúlàní ń bẹ níwájú wa. Mo rí ní fídíò kan mo rí lálẹ́ àná níbi táwọn Fúlàní ti ń kọ́ ìyàwó wọn ní ìbọn yíyàn AK-47. They have access to AK-47, but the Yorùbá Àmọ̀tẹ́kùn, the OPC, the Àgbẹ̀kọ̀yàs, they do not have access to AK-47. Lára ogun tó ń jà wá nìyẹn that make majority of us say no. Ìbí òjòbí bí àti bẹ́rù bẹ́ẹ̀ náà lábọ́mọ́. Meanwhile, we are not a slave in our land. Kò síjà, ṣùgbọ́n àwọn àmúyẹ kan tó yẹ ká mú láyé ológun, tó bá di ọjọ́ Saturday tó parí, orin tó máa fi jí wa ní kùtùkùtù òwúrọ̀ ní environmental sanitation, ìjọba ológun ti sọ wá dóge. Ó ní kágbálé kágbàtà. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ nílò kágbálé kágbàtà, ká fọlé mọ́, ká fara mọ́, ká forúkọ mọ́. Gbogbo kòókòó jàǹjàǹ, gbogbo kìràkìtà ilé ayé nítorí ọmọ ni. Gbogbo wa ládẹ ń gbàdúrà bí ó ti wù ká lówó tó lé ní. Adániwáyé kó jẹ́ kí owó ọrọ̀ àwọn ọmọ wa kó ju titi wa lọ. Ó wá dìpẹ́ndì ní orúkọ tá a bá fi ilẹ̀ fún àwọn ọmọ wa. Bọ́dà mi fẹ́ fẹ́ ìyàwó nígbà kan. Bọ́dà mi, ẹ̀jẹ̀ mi ni, ẹni tẹ́mi tẹ̀lé lọ́kùnrin ni. Òun àtọmọbìnrin yẹn, tẹ́ bá rí tá bá ríra wọn, secondary school náà wà ń gbẹ̀yẹ lọ́wọ́ tí í ṣe bíi tọkọ-tìyàwó, that everybody ti mọ ọmọkùnrin ọmọbìnrin yẹn mọ́ bọ́dà mi, everybody ti mọ bọ́dà mi mọ́ ọmọbìnrin yẹn. Ó wá di ọjọ́ kan, ọjọ́ kan, ẹ ṣe rere, yéyéyé, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yá wá o. Èbù ìkà tá a bá gbìn lẹ̀, ọmọ ẹni ní padà wá wù. Làwọn Yorùbá fi sọ wípé tẹ́nìyàn bá ní ìkà mẹ́fà, tí ò bá múra, á fi mẹ́fà á fi ṣe ara ẹ̀. Ó wá dọjọ́ kan, ọmọ yẹn wá bọ́dà mi wálé. Ó ti máa ń wálé ọ̀dọ̀ wa, lọ bá wa pọn mi, á ṣe bẹ́ẹ̀, ó máa dáná oúnjẹ, a máa jẹun, á ṣe gbogbo ẹ̀. Bàbá mi wá pín bọ́dà mi sẹ́gbẹ̀ẹ́, ó lè fẹ́ ọmọ yìí. Ah, bàbá mi, kí ló dé? Ẹ mọ ọmọkùnrin, ìfẹ́ mà la pé. Bọ́dà mi wú bọ́sẹ̀ jálẹ̀, ó lè fẹ́ ẹ̀. Ohun tó máa bẹ bí ìjẹ́ lọ́jọ́ ọ̀la, tó máa borúkọ ẹ jẹ́, Ló yẹ ká sá fún un. Bọ́dà mi wá ní kí ló dé? Sórí ọkọ kan, ọkùnrin kan ò tẹ́yà ẹ̀ lọ́rùn. Bó ṣe ń kúrò nílé eléyìí ló ń bà tètè káàkiri nílé ọkọ ló wà o. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìyá ọmọ yẹn lóòótọ́ kò fi ṣe bójúbójú. Bàbá mi wá sọ, ó ní òrí bí bàbá ẹ ṣe, bí bàbá ọmọ ẹ ṣe dúró tó jókòó sójú kó ní kì í ṣojú lásán, òun ló sọ dábẹ̀ kó lè máa rí ìrìn tó ń rìn kiri, kó lè máa rìn káàkiri. Bàbá mi wá dárúkọ pé ọ̀rẹ́ mi lágbájá, ó ti bá lájọṣepọ̀. Ọ̀rẹ́ mi lélẹ́yìí, ó ti bá lájọṣepọ̀. Ọ̀rẹ́ mi lélẹ́yìí, ó ti bá lájọṣepọ̀. Ọ̀rẹ́ mi lélẹ́yìí, ó ti bá lájọṣepọ̀. Bọ́dà mi wá ṣọ́ọ̀kì. Bọ́dà mi ò mọ̀gbà tó jáde síta pé ìjọ kan tó ń wá ọmọ wọn wọ́ ọmọ ẹ̀ lọlé, ó wá ń fọwọ́ wọ̀ òun lára kìnnì kan, ọmọ yóò dẹ̀ sí ní báyìí, ṣára ẹ̀ ò ti wá wà lọ́nà báyìí, lòun bá sá padà, lòun bá sá jáde síta. Bàbá mi ní sórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ rí ọmọ yẹn wà decent. Ìwà tí ìyá ẹ̀ ń wù kò tẹ́ lọ́rùn, ṣùgbọ́n ìyá yẹn ti ra aburú lẹ̀dọ́mọ ẹ̀. Bàbá mi, gbogbo atótónu tí mò ń ṣe látàárọ̀ òun náà ni wípé a lè pèèyàn ní à oníjàgídíjàgan ni ọmọ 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 ẹni. Àwọn ọmọ bàbá wa Adébáyọ̀ Sọ́sẹ̀ lẹ́kìtì mi báyìí, wọ́n lè rìn ọmọ adóná pè wọ́n, wọ́n lè rìn kán yan fandafanda bẹ́ẹ̀ pé ọmọ MC Olúọmọ ẹ, bàbá ẹ union ló ṣe, ó ń ṣèjẹ̀gbọ̀n, ó yìí better. Ṣé ẹ gbọ́ mi sà? Kì í gbọ́, kì í gbà ní ìyá ẹ̀ ní bàbá ẹ̀. Ó mọ lágbájá ni ìyá ẹ̀ ló jẹ́ pé kì í gbọ́, kì í jà, kì í gbà. Ìyá ẹ̀ ṣónú ju nǹkan míì lọ. A máa ráwọ̀ tó máa sọ wípé ó wà discipline ni wọn kì í tẹ̀ báyàn ṣe ládùúgbò. Ó mọ́ ni wo òróró ní bàbá ẹ̀ ìfilẹ̀, ṣùgbọ́n ká ní ó mọ ẹni tó lọ yẹ ọmọ apààyàn. Ọ̀hún mọ ọmọ tó lọ yìí ni ó mọ́ ni. Mo dẹ̀ jẹ́rìí Yorùbá. Yorùbá máa pèjúwe ènìyàn. Tí ènìyàn bá ti lè ní little error, let me call it little error, òun ni Yorùbá ọmọ fi júwe ẹ̀ lọ́jọ́ ọ̀la. Ó mọ ọmọ tó lọ yìí ni, ó mọ ọmọ tó lọ yìí, ọmọ Sunday Ìgbòho tó pa Bọ́lá Ìgè. Ó mọ ni, ó mọ ọmọ tó lọ yìí, ọmọ Sunday Ìgbòho lára àwọn jàǹdùkú tí Bọ́lá Ahmed rán kiri láti pààyàn. Ó yẹ kó o mọ̀. Yorùbá ni wá, ẹ má jà parọ́ tara wa. Ohun tí mo sọ rèé, a nílò àfọ̀mọ́. Joseph Ebenezer Olúwaṣeun adára fún yín, agbára ìfòkòtò ìráyé yóò ní fòyín ru. A nílò àfọ̀mọ́. Gani Adams gbẹ́dọ̀ jáde láti wá fọ orúkọ Sunday Ìgbòho tó bàjẹ́, láti wá fọ̀ mọ́. Kì í ṣe ti jà. Àwọn àtẹnu ẹ̀yìn bàbá wa sọ wípé wọ́n máa ń bára wọn jà, ìgbà tó máa ń parí ẹ̀, àwa tá à ń gbé kiri, àwọn yìí àtẹ̀yìn wọ́n máa ń géra wọn jẹ. Àwọn ìgbà tó ń parí ẹ̀, tọkọ-tìyàwó máa ń bára wọn jà tá a yọ̀gò tíra wọn. Ó ti ṣẹlẹ̀ lójú mi dáadáa rí. Ọkọ fọ́gò mọ́ ìyàwó lórí, ìyàwó fọ́gò mọ́kọ lórí. Ẹni tó tún kó máa bá kó wá bá wọn dá sí, òun ló forí kó. Nígbà tó máa tó 30 minutes, wọ́n kóra wọn sínú mọ́tò, wọ́n jáde lọ, wọ́n tún rẹ́rìn sí ara wọn. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n pàtàkì orúkọ, àwọn ò ní fẹ́ situation tó máa dọ̀la tí ìdílé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá máa kábàámọ̀ pé àwọn dìde fún ìran Yorùbá. Àwọn ò fẹ́ situation tí olóore yóò wá fi kú sípò òkà. Sunday ọmọ Adéyẹmọ bímọ. That allegation, bàbá mi OIV, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, OIV, and I want to say something today. Gani Adams ò tóbi ju gbogbo ilẹ̀ Yorùbá lọ. Gani Adams is a one, ẹyọ kan ní nínú millions of the Yorùbás. The oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí Gani Adams gbèrú that make him important, kò ní oyè yẹ ò rí post yàn sí nínú ìran Yorùbá. Ibẹ̀ yẹ kọ́ là ń lọ.
Ohun tí àwa sọ ni wípé the Yorùbá of today kò ní gbà kí olóore kó kú sípò ìkà láíláí. Kò sí, kò sógun mọ́, kò sọ̀tẹ̀ mọ́. Every the Yorùbá, we are member of OPC. Ẹni ẹgbẹ́ tó bá dálẹ̀ ní ilẹ̀ Yorùbá tó jẹ́ àjàjàngbara, tó bá jọmọ Yorùbá, you are part of it. Bí àwọn Hausa ṣe sọ pé Boko Haram àti Miyetti Allah, freedom fighter wọn ni, ẹ̀jẹ̀ wọn ni, ìṣe wọn ni. Orúkọ Sunday Igboho ó wà most important fún àwa yìí. Tẹ́mi bá kọjá lọ káàkiri lẹ́kìtì bíbá yìí, wọ́n ní bàbá Èkìtì Ìgbòho, bàbá Èkìtì, ẹlòmíà ní Èkìtì Ìgbòho. Wọ́n ti mọ̀ mí mọ́ Sunday Adéyẹmọ, ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà. Orúkọ Sunday Ìgbòho ṣe pàtàkì torí olóore Yorùbá ni tó dìde fún ìran Yorùbá nígbà tí ojú ń pọ́n ìran Yorùbá. Sunday Ìgbòho dìde. Tẹ́ bá sọ pé Sunday Ìgbòho jalè tí ò sí evidence, ọ̀tọ̀ nìyẹn, but ká sọ pé ènìyàn apààyàn. Bàbá mi owó ṣe bí Kọ́láwọlé àgbàrá yìí fokòtò ìrí ayé yìí ò ní fòyín ru tílẹ̀ bá máa pè mí. Àgbàrá yìí fokòtò. Orúkọ Sunday Ìgbòho wà most important fún àwa kan, fún gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá àti ẹ̀yin kábíyèsí. Anybody tó bá mọ̀ pé ní ìgbà tí Sunday Ìgbòho jáde síta tó fèsì àwọn Fúlàní, Ọlọ́run lọ Sunday Ìgbòho gẹ́gẹ́ bí saviour títún dé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ bí lè ní ṣe mọ́. Sunday Ìgbòho sọ pé ọ̀rọ̀ Yorùbá sú òun, kò sọ bẹ́ẹ̀. Òun làwa fi ń gbàdúrà pé ọ̀rọ̀ ẹ̀ ò ní sú Ọlọ́run. Ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ kò ní sú Ọlọ́run torí pé kò jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ó sú òun. Gani Adams gbẹ́dọ̀ jáde pé lóòótọ́ lódodo ohun tó ń sọ, àwọn ló gbé òun, ẹnu ló gbé òun, ìjà ló dé lórí dòwe. Mo sọ nínú program mi kan ní ìjẹta, tí àwọn ọmọ Gani bá rí evidence níbi tí Sunday Ìgbòho ti ń ba olóyè Gani Adams jẹ́, kẹgbẹ́ síta, àwa máa pe Sunday Ìgbòho, you need to ṣàtúnṣe ní bíbẹ̀ yẹn náà. So bàbá mi, ẹ̀yin ọba Yorùbá wípé kì í burúburú kó má kéèyàn kan máa ní ẹni tó máa kú láàmú. Ẹ pé Gani Adams, allegation yẹn nínú òfin Nàìjíríà, allegation tó burú jáì ni. Apààyàn, apààyàn yẹn kì í tún ṣe ordinary èèyàn. The former Attorney General, one of our fathers that stand for the unity of Yorubas, one of our fathers tó náà ti pariwo pé ìran Yorùbá, orílẹ̀-èdè wa gbọ́dọ̀ jí padà. One of our fathers, aṣojú Awólọ́wọ̀, that they believe if Bola Ige speak a word, Awólọ́wọ̀ ló sọ̀rọ̀ yẹn, òun náà pa. Òun ní Gani Adams sọ wípé Sunday Ìgbòho wà lára àwọn tó pa Bọ́lá Ìgè. Ó gbẹ́dọ̀ jáde sà, ó gbẹ́dọ̀ jáde. Kò yẹ ká máa gbéra wa lọ kóòtù. Tí Gani Adams bá ti jáde tó ṣàfòmọ́, we now believe pé lóòótọ́ lódodo ó fọjọ́ ó fọmọdé joyè, ó dẹ̀ wúwà bí àgbàlagbà. We now believe pé lóòótọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ní. Ènìyàn ò lè borúkọ èèyàn kan jẹ́ kóun fẹ́ máa lo dáúlà káàkiri. The Yorùbá of today will not agree. Bàbá mi, lọ sórí social media. Ìgbòho lòun ò jà mọ́. Àwọn ènìyàn sọ wípé ti Ìgbòho ni Ìgbòho ń sọ yẹ torí kídẹ̀ ni orúkọ ni Ìgbòho bímọ. Ṣé kí àwọn ọmọ Ìgbòho máa lọ ní Germany kan ní ẹ̀ mọ́ a ó mọ́ a ọmọ Yorùbá ni, a Yorùbá ni ẹ ṣúọ̀.
Ibùsẹ̀fọ́ ọmọ Ìgbòho ní ìlú Ìgbòho lọ́yọ̀ọ́ State ló ti wá. Bóyá ẹnìyẹn náà wá, bóyá ìlú tó wà lẹ́yìn Ìgbòho, ní àbá Ìgbòho ni o, bóyá Ṣakí ló ti wá ní o, bóyá Ìsẹ́yìn ni o, àmì ò dẹ̀ mọ́ o. Ọmọ state kan ní wá wá ní o mọ̀, o mọ̀ Sunday Ìgbòho tó pa Bọ́lá Ìgè. Ṣé kò ti di ọmọ apààyàn? Ó ti dọ́mọ apààyàn. Ẹ ń bá gbò burúkú nìyẹn. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin mọ̀rànmọ̀ràn, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ẹ bá wa wò ó. Mo mọ̀ pé àwọn tó majority àwọn tó súnmọ́ Gani Adams wá tó máa sọ fún pé, ah, ẹni tó gbé audio yẹn síta, ìkà ló ṣe yín o. Ẹ bá gò burúkú ni kápẹ́ nìyàn ní apààyàn. Bàbá mi, ẹ̀yin ìyá mi, bí Nàìjíríà gọọmẹ̀ntì ṣe ṣe bíi pé wọn ò gbọ́, wọ́n gbọ́. Tó bá dọ̀là, wọn á wù síta. Tí Bọ́lá Ahmed Tinubu bá kò lórí ìjọba, tí ìjọba bá tún di ọwọ́ Fúlàní, wọ́n á lò àgẹ́sì Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá pé apààyàn ni. So èrè èyí tí àwa fi jáde síta nìyẹn wípé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Gani gbẹ́dọ̀ jáde, Gani Adams gbẹ́dọ̀ jáde kó ṣàfọ̀mọ́ yẹ wípé ohun tó ń sọ irọ́ ni. Ló bá tán. Tí Gani Adams bá jáde tó sọ, èmi máa wá sẹ́kọ̀ọ́, máa lọ sọmọlé lọ bẹ̀bẹ̀ pé gbogbo tí mo sọ fún Gani Adams, ìjà ló dé, bàbá dáríjì. Wọn fọjọ́ orí ṣe ọmọ ẹni ìjọba lójú ẹni tá à ń dọ̀bálẹ̀ fún. Ẹjá gbàgbé ọjọ́ orí, ṣùgbọ́n ìṣeyẹsà kò ní kàkà kí kìnìún ó ṣakápò ẹkùn á lè díẹ̀, bàbá mi, torí ohun tá a bá ṣe lẹ́nìí yóò dìtẹ̀ bọ́dọ̀la. Ohun tá a bá ṣe lẹ́nìí yóò dìtẹ̀ bọ́dọ̀la. Àwọn ìdílé kan wà, wọ́n ní má kọjá níwájú ilé wọn o. Èèyàn kan ló dẹ̀ fọ oògùn sí ìgbẹ́ èèyàn níwájú ilé bàbá òun, tẹnìyẹn kú síbẹ̀. Ẹni tó kú síwájú ilé ẹ̀kọ́ ló fògùn sígbẹ́ èèyàn. Ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ dè ní, tó bá kọjá mẹ́wàá ní wọlé dáadáa o, iwájú ilé apààyàn ló wà o. Mo lè fọwọ́sọ̀yà sọ majority àwọn ọmọ bàbá yẹn, wọ́n rí wọ́n rọ́kọ fẹ́, wọ́n rí ìyàwó fẹ́ nínú ìlú wọn, torí pé ayé sọ wọ́n ní orúkọ tí adániwáyé ò sọ wọ́n. Àbàwọ́n ni olóore ilẹ̀ Yorùbá ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwa ò fẹ́ àbàwọ́n. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé Adérọ̀gbà, gbogbo yín pátápátá lọ́lọ́run rí. Àgbàrá yìí fòkòtò sẹ́ẹ̀, ìrí ayé yín ò ní fò yín rú. Ẹ jẹ́ àjọ pariwo, Gani Adams gbẹ́dọ̀ jáde síta, di Ààrẹ Ọ̀nà Kakanfò gbẹ́dọ̀ jáde síta kó nínú audio tí wọ́n play yẹ, ó gbẹ́dọ̀ jáde síta pé ohun tó ń sọ nípa Sunday Ìgbòho, àwọn ló gbé òun o. And this time around, we don't want any agbẹnusọ. Ẹ̀yin kábíyèsí, mi ò pàṣẹ o, ẹ má bínú. Ẹ̀yin bàbá mi Onírìṣà, ẹ má bínú. Ẹ má pàtàkì orúkọ, ẹ má pàtàkì orúkọ. Everybody ló ń rà gàgà bo orúkọ ìpè kórúkọ owó má bàjẹ́. Kíni? Torí kíni? Torí ọjọ́ ọ̀la èèyàn ni, torí ọmọ ẹni. Audio tá a gbọ́ tó mú kí gbogbo wa jáde síta pé, "What is this?" Ohùn Ìbà Gani Adams là ń gbọ́n bẹ̀. So Ìbà Gani Adams must come out and did the correction. Ló bá tán, we are one. Ohun tó wà níwájú wa kọjá ká máa bára wa jà. Bá ṣe ń bára wa fà yìí, inú dídùn àwọn ọ̀tá wa ni. Ṣùgbọ́n ẹ má gbàgbé, Sunday Ìgbòho ti gbà wá nígbà ẹ̀rùn.
Ó tún ṣe tán pé nígbà òjò òun ready láti gba ọmọ Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá ò lè sóun láéláéláé. Níbo lòun fẹ́? Ìjọ tèmi àtàwọn jọ ń sá lọ tájọ sọ̀rọ̀, wọ́n ní àwọn òyìnbó mi á wo, wọ́n á wo òun títí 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 tí. Àmọ́ ní kílódé wọ́n ní ilà ẹ̀ka ẹ̀ wọn náà ń wò. That is the identity tí ò ní jẹ́ kọ̀rọ̀ Yorùbá ó sùn láéláé. He has made lot of sacrifice for the Yorùbá race. Tí Sunday Ìgbòho bá jáde síta pé òun ò fẹ́ kí ìyà ó jọmọ Yorùbá mọ́, màmá ò tí ní kú, màmá ò ṣàìsàn, màmá ò tí ní kú. I was at Ìbàdàn nígbà tó wá bẹ́ná sínú ilé àkọ́kọ́. It is because of the Yorùbás. So ẹni tó ṣe ohun ńlá bẹ́ẹ̀ yẹ, tó dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, àbàwọ́n yẹ agbẹ́dọ̀ mú kúrò. Gani Adams ló fẹ́ lẹ̀ mọ́ wọn lára. Gani Adams náà ló dẹ̀ lè remove ẹ̀. This time around, we don't want PA. Èmi lágbẹnusọ ibà Gani Adams. No, kò lè ṣiṣẹ́ torí ènìkan, torí ọjọ́ ọ̀la ni. Ohun gbogbo tí àwọn eléyìí tí mo ṣe lórí social media lọ́wọ́lọ́wọ́ tẹ̀ ń wò yìí, tó bá di ọjọ́ ọ̀la, wọn á gbé jáde síta. Ọjọ́ ọ̀la tí mo ń sọ, it may be 20 years to this time, maybe 20 years to this time. Láfi ní ká gbélé ayé, ká ṣe rere, má bà tèèyàn kan jẹ́ torí pé ìwọ fẹ́ ga. Má jọ owú kíkorò. Owú kíkorò máa mú kéèyàn sọ tí ò rí. Àwa ò pète ogun, a pète ìjà, ṣùgbọ́n ohun tí àwa ń sọ torí ọjọ́ ọ̀la Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó bímọ, ó láyà, agboolé kan náà ló ti jáde, agboolé kan ló ti jáde. Tẹ́ bá pẹ́ nìyàn ní apààyàn, bó o la yí ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn ṣe máa rí? Bó o la yí ọjọ́ ọ̀la àwọn ìyàwó wọn ṣe máa rí? Bó o la yí ọjọ́ ọ̀la Sunday Ìgbòho gan fún ara ìtàn pè lápààyàn ṣe máa rí? Torí olóore mẹ̀kúnnù ni. Ohun tí mẹ̀kúnnù ò lè sọ, Sunday Ìgbòho jáde síta, ó sọ. Ó gbójúgbóyà pé ṣé a máa dákẹ́ náà ní káwọn ará bíbẹ̀ máa pa wá lọ? Kò dẹ̀ yẹ pé ẹni tó jáde síta sọ pé so no, ẹ lè máa pa wá bí ẹni pẹran, káwọn kan dẹ̀ borúkọ ẹ̀ jẹ́. Ohun tí ò ṣe kán lẹ̀ mọ́ lára, káwa ní àti parí ẹ̀. No, and I want every one of you to know this one today, either you believe it or not. Sunday Ìgbòho kọ́ ló ní ara ẹ̀ lọ́wọ́lọ́wọ́, torí ó ti gbé iṣẹ́, ó ti di bàbá ìlú. Àwa Yorùbá la ní Sunday Ìgbòho. Tí Sunday Ìgbòho bá dákẹ́ pé kí nǹkan ó má bàjẹ́, àwa máa sọ fún wípé ọjọ́ ọ̀la ṣe pàtàkì lórí àwọn ọmọ. Tó bá jẹ́ Ìbà Gani Adams ló dìde stand for the Yorùbá race, Ìbà Gani Adams kọ́ ló ní ra ẹ̀ mọ́. He belong to the Yorùbás. Kí ló dé tó fi jẹ́ pé gbogbo ìlú t'Awólọ́wọ̀ bá lọ nígbà tó wà, wọ́n máa sọ pé ó dé o, káàbọ̀ o, káàbọ̀? Orin takọ f'Awólọ́wọ̀ ní 82, yes, nílùú mi nìyẹn. Ọmọ abilẹ̀ sọ̀rọ̀, ọmọ abilẹ̀ sọ̀rọ̀, kílẹ̀ lanu, káàbọ̀ o. Bàbá Ọláyínká, káàbọ̀ o. Bàbá Tòkunbọ̀, káàbọ̀ o. Kò sí ìlú tí Awólọ́wọ̀ dé ní ilẹ̀ Yorùbá tí wọ́n welcome ẹ̀, torí pé ó dìde fún mẹ̀kúnnù. Bàbá Akíntóyè sọ ọ̀rọ̀ kan nígbà tá a lọ bá wọn ṣe meeting ní Kútọ́nù láìpẹ́ yìí. Ó ní, "Don't use your life to serve yourself." Ó ní, "Use your life to serve humanity." That is what Awólọ́wọ̀ did. Òun náà ní Sunday Ìgbòho jáde síta tó ṣe. So Sunday Ìgbòho ò níra ẹ̀ mọ́, àwa la ní Sunday Ìgbòho.
The Yorùbá, including Ìbà Gani Adams. Onímọ̀físọ́ lánàá tó bá ní Sunday Igboho àbúrò òun, bó tẹ̀ sọ pé tó Sunday Igboho ọmọ mi, yes, ó ti wà ní ipò àgbà, orúkọ yóò gbẹ́dọ̀ bàjẹ́ látọwọ́ ọba Ìbà Gani Adams. So Ìbà Gani Adams must come out and clear the air. Bówó ẹ̀yin OPC tó jáde fún mi kẹ́ni mò ń mu ògógóró, ìran ìran ènìyàn ní mu ògógóró. Abẹ́lẹ̀ tàsí anything alcohol, I don't take it. Bẹ́ẹ̀ dẹ̀ ni mò ń mú, ìran ènìyàn ló ń mu ògógóró. Bẹ́ẹ̀ dẹ̀ tún gbéjà wá kẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀tì kẹ́ máa threaten. That is not the solution. It's very simple, the solution. Kí Ìbà Gani jáde síta, ó mú àìnú sọ̀rọ̀sọ̀rọ̀ ní Ìbà Gani, ó mú ọ̀nà tí ó fi clear ẹ̀ pé Sunday Igboho yìí ṣe apààyàn, ló bá tán. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan máa kó àwọn home based media, a máa lọ dọ̀bálẹ̀ ní wáyé pé Ìbà Gani tá a tún máa sùn, kò lè lé wa àfi tí ò bá jọmọ Yorùbá lóòótọ́. A máa lọ bẹ̀ pé this time around, ọ̀rọ̀ Fúlàní tẹ̀ fẹ́ dá sí i, bẹ́ẹ̀ túláàsì ẹ̀ máa dá sí. Ó ti dókè ọrùn wa. Òun lẹ gbọ́ tí àwọn Boko Haram, àwọn mèyí tí àlà tó ti sọ pé freedom fighter tọ̀dọ̀ wọn ni ẹ máa dá sí báyìí túláàsì. But lákọ̀ọ́kọ́ náà, orúkọ yẹ tí Ìbà Gani fẹ́ bàjẹ́ yẹ kó ṣàtúnṣe ẹ̀, ló bá tán. Mọ̀tìká ní adákẹ́ Kóìkì wá jáde síta, àwọn kábíyèsí ti pè wá, kò sí wàhálà mọ́, kò sọ problem. Olóyè Dáúdà Àsìkò láyé wá jáde síta, Ìbà Gani kò sọ problem. Ẹ má gbàgbé, ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Ìbà Gani Adams gbẹ́dọ̀ jáde síta láti ṣàfọ̀mọ́. Nínú fídíò tí Dáúdà Àsìkò láyé ṣe, ó sọ wípé gbogbo voice message yẹn tẹ́ ń gbé kiri yẹn, gbogbo ọ̀rọ̀ tí Ìbà Gani sọ ń bẹ̀ pátápátá, òtítọ́ ni. So Ìbà Gani must, okay, ẹ kàn ní Sunday Igboho pààyàn ni ní ọjọ́ báyìí, ní ọjọ́ báyìí, àsìkò báyìí báyìí, ẹni báyìí ló wà bẹ́ẹ̀, ẹni báyìí ló wà ń bẹ̀. Nígbà tí Sunday Igboho lọ gba owó lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, 50 million, mo wà mẹ́ẹ̀ nígbà tó ń pa ó. Ìjà ló dé lórí dòwe. Ẹ má bínú, gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹ. Sunday ọmọ mi, má bínú, we accept it. Kó pè Sunday Igboho ní ọmọ òun. Ẹ má bínú, gbogbo ẹ̀yin Yorùbá tẹ̀ ń bínú, ẹ má bínú, ẹ já gbàgbé ẹ̀. Ohun tí mo sọ nípa Sunday Igboho kò rí bẹ́ẹ̀, ló bá tán, kò síjà. This time around la nílò unity jù. Mo fi Ọlọ́run tó ṣẹ̀mí mi búra, mo gba kò sí ẹ̀sìn tẹ́mi bá jà ní ti tèmi o, torí Ọlọ́run lọ́ba adákẹ́dájọ́ tó mọ inú èèyàn, ojú làwárí. But I believe in Bible. Òun rè tó wà lọ́wọ́ mi. Ní ìjọ tí mo kọ́kọ́ attack, nígbà tí mo gbọ́rọ̀ yẹn tí mo attack olóyè Ìgbòho, Sunday Ìgbòho pè mí pé, "Bàbá, kò yẹ kẹ́ ẹ bá wọn lọ́wọ́ sí, òun ò like ẹ̀, òun ò like ẹ̀, òun ò like ẹ̀. Fúlàní ló yẹ ká face. Òun ò like ẹ̀, òun ò like ẹ̀, òun ò like ẹ̀." He did not encourage anybody to attack Ìbà Gani Adams. Òun ò like ẹ̀. Mo kọ́kọ́ ṣagídí pé, "Olóyè, ẹ fi mí lẹ̀." Ó dàbí pé ẹ̀ mọ̀ pàtàkì tó ẹ̀ mọ̀ the genesis, the importance of what Ìbà Gani Adams say lọ́jọ́ ọ̀la. So ni mo fi pariwo pé ẹni bá ní evidence níbi tó lóye Ìgbòho ti ń ba Ìbà Gani Adams jẹ́, bóyá wọ́n ṣe interview fún Sunday Ìgbòho náà ni, tí Sunday Ìgbòho náà jáde síta tó ní Ìbà Gani Adams apààyàn ní, ó lè ní kó gbé jáde síta. But tí ò bá ti sí, Ìbà Gani Adams must come out. Olóma sọ problem o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, kò ní torí yín bàjẹ́ o.
Gbogbo ládéládé, lóyè lóyè, kò nítorí yín bàjẹ́. Mo tún pé bàmí Ọ̀nìrìṣà di ọwọ́ ajérò, kò nítorí yín bàjẹ́ o, kò nítorí yín bàjẹ́. Ẹ pé Ìbà Gani Adams, he must clear the air about orúkọ Sunday Igboho tán. Ẹ̀sùn gidi ni o. Number one criminal ní kéèyàn pààyàn o, kó gbẹ̀mí èèyàn. Ká bá wà sọ pé àwa lọ àlẹ́jẹ̀ èèyàn pé ayé assassin ni ó wà lára àwọn tó pa Bọ́lá Ìgè. Ààrẹ Ọ̀nà Kakanfò gbẹ́dọ̀ jáde síta. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá mọ̀ pé ọmọ Yorùbá lòun, pé ipò tóun wà yẹ, òun ò fẹ́ fi da Yorùbá rú, ó gbẹ́dọ̀ jáde síta, ó gbẹ́dọ̀ jáde síta. Ìbà Gani ojú gbogbo ilẹ̀ Yorùbá lọ o. Àná àwa kan dìde, we stand gidigba pé a ò ní gbà ohun títí Ìbà Gani Adams bá jáde síta tó ṣe àfọ̀mọ́ orúkọ yẹn. Bàbá mi Peter Ọládélé, you are welcome. Àgbàdá ìfokòtò ilé ayé gbogbo yín ò ní fòyín rúṣẹ́, orúkọ yín ò ní bàjẹ́. Orúkọ la pé the identity, orúkọ la pé mo mọ Yorùbá. Orin Barrister nìkan ni oníntayé bá sọ ẹ́ dà ayé ilé, òǹtayé bá sọ ẹ́ dà, òun ni wọ́n ó fi bú ẹ bó dọ̀la. Ee, òun ayé bá sọ ẹ́ dà, òun ayé bá sọ ẹ́ dà o, ṣe bóun ni wọ́n ó fi bú ẹ bó dọ̀la. Bẹ́ẹ̀ ni a ò fẹ́ kí Sunday Igboho kó regret pé òun dìde fún ìran Yorùbá. Tí Ìbà Gani Adams bá dìde fún Yorùbá lẹ́nìí, àwa tún máa ṣùgbà ẹ̀. Ẹni bá bá Ìbà Gani jà, àwa ó tún à á lọ ata, à á lọ sí lójú. Sunday Igboho tó dìde fún wa lẹ́nìí, orúkọ ẹ̀ ò gbẹ́dọ̀ bàjẹ́, orúkọ ẹ̀ ò gbẹ́dọ̀ bàjẹ́. Làwa fi ń pè ní fìwà gbáyè. A ò wá nígbà kan bà orúkọ yẹn jẹ́. So atótónu mi látàárọ̀ náà ni wípé Ìbà Gani gbẹ́dọ̀ jáde síta kó ṣàfọ̀mọ́ orúkọ tó bàjẹ́. Ìbà Gani Adams gbẹ́dọ̀ jáde síta kó tún pariwo lórí social media pé voice message tẹ́ ẹ̀ ń rí tó ń gbé káàkiri yẹ o, kò rí bẹ́ẹ̀, tàbí kó sọ wípé ohun tó ń sọ yẹ bẹ́ẹ̀ ló ṣe rí, kó dẹ̀ fi àlàyé kó fi tì lẹ́yìn. Ló bá tán. Ìbà lórúkọ jẹ́ ni ló bá tán. Èèyàn kan pé àjọ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ struggle náà ni pé kò síbi tóun ò lè wọ̀. Òun ti ṣẹ̀wọ̀n nílùú òyìnbó rí nígbà tí ojú òtí ìlà táwọn ń gbé kókè, wọ́n ti mú un nílùú òyìnbó. Ó dárúkọ kọ́tì bíi mẹ́ta tó ti ṣẹ̀wọ̀n. Ọ̀rọ̀ wá débi ọ̀rọ̀, ó pe èmi lólè pé mo jí ₦10 million. Ẹ mo wá ní ẹ má máa dá lóhùn o, ẹ fẹ́ máa dá ọ̀rọ̀ ẹlẹ́wọ̀n lóhùn, ẹni tó ti ṣẹ̀wọ̀n káàkiri ìlú òyìnbó. Èmi ò mọ̀ pé kò hàn sọ bẹ́ẹ̀. Lọ́ọ̀yà mi ló jẹ́ sọ pé kò yẹ kí n sọ bẹ́ẹ̀. Ìgbà tó pè mí ló lè yẹ, tó bá jẹ́ pé mi ni mo kọ́kọ́ lọ mọ̀ fọlọ́pàá mu, èmi ni mo bá jàre ẹ̀. Nígbà tó ti wá fọlọ́pàá mu mi pé mo ti ṣẹ̀wọ̀n rí, pé mo sọ pé tí mo sọ pé ó ti ṣẹ̀wọ̀n rí, ẹ̀sùn ńlá ni. Orí ló bá mi ṣe o, mi ò ló pààyàn o, ẹ̀wọ̀n lásán ni mo ló ṣe o. Ká má wá sọ pé ẹni tá sọ pé ó pààyàn, ká má sọ pé ẹni tó sọ pé ó wà ní squad tí Bọ́lá Ahmed fi ń pààyàn, ká má sọ pé ẹni tó lọ ń gbowó ẹ̀mí èèyàn. Ìbà Gani Adams gbẹ́dọ̀ jáde kó ṣàfọ̀mọ́ ẹ̀. Ẹ̀yin lọ́balọ́ba, àtó kọ̀rọ̀ sí yín lẹ́nu, ṣùgbọ́n ẹ̀yin bàbá wa lẹ sọ pé ìka tó bá tọ́ sí mú òun la fi ń romú. Ẹ̀yin bàbá wa náà lẹ sọ pé tójú bá ń ṣe pé a máa ń yọ ká fi wọn ojú ni pé n tó ń ṣe ò dáa. Ọ̀rọ̀ yẹ, that language, that statement, ó lágbára. N tó lè bọ́jọ́ ọ̀la èèyàn kan jẹ́ ni. Kò dẹ̀ ní dá ká fi torí pé a fẹ́ kí ọjọ́ ọ̀la wa títí wa ó dára ká fi bọ́jọ́ ọ̀la tèèyàn míì jẹ́.
Ẹ bá wa pé Ìbà Gani Adams, ẹ bá sọ̀rọ̀. Ẹ̀yin lọ́balọ́ba tí ẹ̀ ń ṣe ti Ìbà Gani Adams, tí Ìbà Gani Adams ń gbọ́rọ̀ sí lẹ́nu, kó jáde síta, kó ṣàfọ̀mọ́ orúkọ olóyè ṣe Sunday Igboho. Yorùbá ò ní torí yín dàrú o. Ogun ò ní ti pàṣẹ yín kó ìran Yorùbá lọ. Ogun ò ní borí wa. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé ojú tó mọ́ lónìí, ojúmọ́ ayọ̀ ló máa jẹ́, ojúmọ́ ìṣẹ́gun lágbára Ọlọ́run. You are blessed. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé, mo sọ pé mo nílò rédíò. We want to present it to our kábíyèsí. Adìyẹ wọn ń làágùn lọ́wọ́lọ́wọ́, ìrù ẹ̀ ara wọn ní òjẹ́ kan mọ̀. Ẹni bá súnmọ́ àwọn ọba yẹn ló mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́. Let us appreciate them. Àwa la pè wọ́n lánàá, we challenge them. Tá bá lè challenge àwọn ọba pé wọn ò ṣe tá a fẹ́, tọ́dẹ̀ dìde lẹ́nu tán ṣe títí wa, ó yẹ ká gbóríyìn fún wọn. Òun náà la fi ń pe Ìbà Gani Adams pé ìlú tọmọ Yorùbá ń lù ní Ìbà Gani Adams gbẹ́dọ̀ jò sí. Support me. Mo fẹ́ ra rédíò fún àwọn kábíyèsí yẹn. Tá bá ti lọ sọ́dọ̀ àwọn kábíyèsí yẹn, ká máa gbé fún wọn pé bàbá, ẹ kú iṣẹ́. Rédíò yẹn máa dúró gẹ́gẹ́ bí information. You can buy one, give it to your daddy or mommy, àwọn àbúrò yìí tó wà nílé. Kó jẹ́ rédíò yẹn ló máa jẹ́ gẹ́gẹ́ bí information center fún gbogbo ọmọ Yorùbá ní ìkóríta tá a wà yìí. Ẹ ní wọ́wọ́ tí àánú Ọlọ́run yóò wá yín rí. God bless you. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìṣẹ́gun, àṣejèrè, àṣelówó lọ́wọ́. Ẹ ní rìn níjọ́ tẹ́bi ń pọ̀nà. Ohun tẹ́ ẹ ó jẹlẹ̀ ń wá lọ lẹ́ni, ẹ̀ ní pàdé ohun tó máa jẹ yín láṣẹ Olódùmarè. Ogun ẹgbàmí ẹgbàmí ará àdúgbò kò ní ṣẹlẹ̀ sí yín. Láyọ̀ lẹ fi lé yín lẹ̀, ayọ̀ náà lẹ máa padà bá láṣẹ Olódùmarè. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé ojúmọ́ ayọ̀ ló máa yín lé ní. Thank you.